There, many thanks for joining us. It is an evening with the Lagos State Governor Akinwunmi Ambode here at the State House. Alausa, members of the Lagos State Executive Council and members of the Lagos State House of Assembly, members of media practitioners, among others, are all here to celebrate the end of 2016 with the Lagos State Governor. I'm Adedoja Salam Adeniyi, and this is Inside Lagos.
Ẹni tí ò dé kó ìrìn ẹkù kan.
Àwa ni center of excellence.
Ẹni ò dé kó ìrìn ẹkù kan.
Àwa ni center of
Mo ní pé bó o bá dé kó ìrìn ẹkù kan.
Àwa ni center of excellence.
Àwọn òyìnbó débẹ̀ wọ́n rí tá a jẹ́ ṣe.
Àwa ni center of excellence.
Haúsá débẹ̀ wọ́n rí tá a jẹ́ ṣe.
Àwa ni center of excellence.
Àwọn Ìgbò débẹ̀ wọ́n rí tá a jẹ́ ṣe.
Àwa ni center of excellence.
Gbogbo Yorùbá débẹ̀ wọ́n rí tí wọ́n mú lọ.
Àwa ni center of excellence.
Ẹni ò dé kó ìrìn ẹkù kan. Èkó ò ní bàjẹ́ lórí àwa.
Àwa ni center of excellence.
Ọ̀pọ̀ ò bá dé kó ìrìn ẹkù kan. Àwa ni center.
The evening also brought together leaders of the All Progressives Congress, including its national leader, Asiwaju Bola Ahmed Tinubu, former national chairman of the party, Bisi Akande, former and serving lawmakers, former and current ministers, past and present governors, House of Representatives members, Nigeria sports legends, business associates, traditional rulers, and foreigners who are friends and lovers of Lagos State. The Minister of Information, Culture and Tourism, Alhaji Lai Mohammed, says it's been an interesting year in Lagos and hopes Nigerians will celebrate a better year in 2017.
I want to salute their perseverance, salute their understanding. 2016 has not been a particularly easy year, even for government, because the economy has done not as well as we hoped to have done. And this not because of incompetence on the part of government, but because of a general global slowdown which affected commodity prices. And for a country like ours, which has a mono-product economy, we were hit more than any other country, especially as we made no provision for the rainy day. But despite all that, the government tried as much as possible, even in the face of challenges with the Niger Delta, to ensure that the state of the ship of nation was kept afloat. More than 3 years, the government had to intervene and bail out states. And despite that, we made a lot of giant strides, because for the first time in many years, the government employed 200,000 unemployed graduates in one fell swoop, and we were able to get a more effective funding system for our joint venture call, which will result in an increase of about $2 billion in our revenue. But overall, I think we must give great thanks to God that we are alive, and by the grace of God, next step will be much more easier here.
For their host governor, Akinwunmi Ambode, this gathering is not only a way of celebrating old artists, but a way to say a big thank you to people who pay their taxes and make Lagos work.
I've just set this up to appreciate all of you and to say a big thank you. Yes, sometimes people say Lagos works, but the truth is that it's only working because of the people who are seated here. They are the taxpayers, they are the ones giving us the little energy we have, Even when they say Nigeria is in recession, but somehow I don't know how Lagos is able to do it. Most likely it's because you people are paying your taxes. Or am I using my money? Is it not your money? But the truth is this, because you've been carrying out your civic obligations, and somehow we've been returning those obligations with the services that were provided.
He noted that the state IGR is better than last year, even in this recession. Hence, there are better things to come in 2017.
This year, we've actually made more IGR than last year under a recession. So somehow, we need to just appreciate all the people that have made this to happen. And then I looked at the way I could use arts, entertainment, and also use tourism and hospitality to provide another sector of revenue for Lagos State. And I felt one of the ways was to invite our old celebrities that we seem to have forgotten, and then we should spend an evening with all of them. I want to say a big thank you to all the artists. King Sunny Ade is unable to make it today because he has about 2 or 3 engagements. But apart from all the artists that we invited, Chief Ebenezer Obey is still here, and some other people. But again, I did this because I wanted the people who are above 50, who really don't have the chance to go out to enjoy those younger artists, to actually have an evening to relax and do this with all of us.
Others who spoke with us disclosed the reason why it's worth this celebration.
I'm happy that I'm part of His Excellency's vision for Lagos State, especially in terms of arts, culture, tourism, entertainment, sports, to turn the economy of Lagos around and to make sure that people of Lagos are happy always, despite everything. I don't think any state in Nigeria will be able to try what we are doing in Lagos State. I give kudos to His Excellency, the Governor of Lagos State, Mr. Akinwunmi Ambode, for his passion and vision and love for Lagosians.
It's a privilege for us to be here. This is my first time for me to experience this. Although I'm a Lagosian in some ways. Everybody knows that without Lagos, I won't be where I am today. So Lagos have played a big role in my footballing career. So it's an honor, not only for me, for my colleagues. We are all seated here to witness the end of the year party.
It's been a very interesting year for Lagos. As we are talking now, we are talking about Lake Rice, which is one of the pivotal initiatives that will also define Governor Ambode's agricultural and food program, and also economic revival vision. We have seen a lot of work done in terms of infrastructure development, and we've seen a lot of work done in terms of bringing government closer to the people. So it's a signal here for him. The previous year started with some kind of turbulence. It settled into this year and it's been on an even keel. So it's worthy of this celebration.
Because it's like capping it up with this celebration that 2016 has been a wonderful year for Lagos State, specifically what is talking about Lagos State. And the state government has been able to do a lot of things. And when you want to thank God, you want to remember the good things you've done in the last 12 months. And we have barely about a week to the end of the year. So it is not out of place for the state government to want to celebrate the achievement, what they've been able to do. And on this note, they invited everybody, the stakeholders in the Center of Excellence, to come and be part of the celebration. I think it's a worthwhile effort.
This night is a night of all old musical stars, old music legends. Queen Salawa Abeni, Sir Shina Peters electrified the hall.
Mo lọ sí State House níjọ́ Sunday o, Monday kò tó wọlé. Kí ló dé o? Ohun tó dé ni pé mo ti rọ́gọ́ lọ́wọ́ gbogbo. Ìbí òwì mo ti rọ́gọ́ lọ́wọ́ Jàlíkì. Àtọ̀dá Adéwọ̀n ṣẹ̀rí sílákúnlé. Dúpẹ́, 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 dúpẹ́. Kò ṣọ́pọ̀ nínú olórí.
Àyàfi bàmí aṣíwájú wa mẹ́ẹ̀ gbogbo yín pátá tẹ́wá bí ẹ máa bá mi ṣàdúrà fún ẹ bá mi nà kárí sí bàbá mi ní òjẹ́ ìṣẹ́gun ẹ jèrè gbogbo wa ẹ jèrè ọmọ. Ọlọ́yìn ọmọ amúrú ìṣàyàdà ṣẹ́yà àyàfún lálàwò kó fà kó fà kó fà kó. Bó bá rí mi nígbà gbogbo, how's your health? Kò sọ́pọ̀ nínú olórin tó wà láfíà olórin. Aṣíwájú mo dúpẹ́. Ibi tẹ́ ẹ gbé dé, my brother, His Excellency Akínwùmí Àǹbọ̀dé kó má dúró síbẹ̀ àláfíà bí kó máa lọ ó jẹ́ mi lógún. Torí mi ò lọ́nà méjì abẹ́mi tó ju iṣẹ́ ẹ̀ wá kà lọ bá mi bọ̀ bá mi ṣe. Jẹ́ntúlẹ̀ nínú mi èmi kì í ṣe fáńtà o. Ẹnikẹ́ni náà ti mi lọ sí fi ìyá. Jẹ́ntúlẹ̀ nínú mi èmi kì í ṣe fáńtà o. Ẹnikẹ́ni náà ti mi lọ sí fi ìyá. Ọ̀pọ̀ bí mo ṣe ń wí first lady àpọ́nlé ìlú ṣùgbọ́n bí mo ṣe ń wí ọlá. Èmi làbẹ́ ní sálá àbọ̀ ìdílé. Èmi ló parí fàgbàlagbà tó ń fi lójó. Mo kò ṣọmọ lọ fẹ́ni bọ́dì àfa ṣàbí màmá o. Mo kò ṣàbúrò fẹ́ni bọ́dì àfa mọ̀kẹ́ níta ṣàgbàgbà lójú lójoojúmọ́ ayé. Àbẹ̀ní Adé kan ṣe lè náwà. Òní lè dín kan wà ká fún èrò. Akọ̀nìrí ń mẹ́sàn-án bí ó ṣe bí ọmọ. Àbẹ̀ní Adé àwùjọ dàgbà ajẹun ọmọ. Kò sẹ́bẹ̀rẹ̀ gbọ́ mi. Ọ̀dọ́mọdé tó jìn sí ìkòtò tó ń wá kàtàkìlà tí ó máa gbé ń jáde o. Orí ń wí wọ́n tún láṣẹ́wó ní mí. Màmí. Ọ̀làǹtẹ̀ lọ́kùnrin. Àwọn òtẹ̀ lọ́kùnrin. Àwọn máa jẹ́yà òkété. Lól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 ó. I'm a singer. I'm a dancer. Jẹ́ àjọjòjò fún ẹ̀. Ẹ̀sìn jẹ́ àjọjòjò wàhálà. Jẹ́ àjọjòjò fún ẹ̀. Ẹ̀sìn jẹ́ àjọjòjò.
Ṣé you want to dance yo? Abba, let us dance to Shina music, let us dance to Afro Juju, let us dance to my sisters and brothers, all music lovers, Afro Juju is the latest music in town. Yeah, I forget you. Oh, I forget your sorrow. Amọ̀dé wọ́n fẹ́ mọ̀ ní agbára ìjọ ni. Wọ́n fẹ́ mọ̀ kò lè yé wọn o. Iye àìmọ̀ bí a bá jọ bí wọn nínú fọmọ lórí sí wọn nínú. Amọ̀dé wọn ò lè rí bí a bá jọ ò láyé láyé. Wọn ò lè rí bí a bá jọ ò pé. Kò lè yé wọn o. Àsìkò jẹ́ o. Ìgbà máa ní o. Iye àìmọ̀ bí a bá jọ bí wọn nínú fọmọ lórí sí wọn nínú. Yéyéyéyé bèbí ò bèbí mi. Olólùfẹ́ mi wá o. Òtútù gbogbo yéyéyéyé. Jọ̀wọ́ bẹ́ẹ̀ oníbẹ̀yọ́ akíkàlù o.
This is the governor's initiative to formally usher in the Yuletide season for December. You know that this is a busy December for Lagos. We started the month with the Lagos Street Party. We have had the Copa Lagos. We are about rounding off on the beach soccer being hosted African Beach Cup of Nations being hosted by Lagos State. And again, this is a way, this is a prelude to the bigger and the better and bolder edition of the One Lagos Fiesta. So this is more than unwinding. This is in sync with the plan of the governor to use art, to use entertainment, to use culture and tourism to promote excellence in Lagos State. And you can see from the array of evergreen artists, one of the finest that you will find on a single stage in one night that we have here today. Professor Victor Uwaifo Lagbaja, Kwam 1 Ebenezer Obey, Salawa Abeni, Adewale Ayuba, Sir Shina Peters. The list is endless. This is rich, this is Lagos, and these are artists who made their mark in Lagos. What Lagos is doing today is to celebrate them, is to honor them, and to show that they are an integral part of the developmental process in Lagos State.
The commissioner also said Lagos is set to wow the world next year.
Next year is a special year for Lagos, as you know. Lagos will be 50. It's a year of celebration, it's our anniversary year, and Lagos will wow the world with what we have in stock. You know that Professor Wole Soyinka is the chairman of the Lagos at 50 Committee. And we're starting from January 27, 28, 29 with a special art exhibition at Eko Hotel, Studio 10, and the main hall of Eko Hotel, a massive major art exhibition, which means that every 27th of every month leading till May next year, something will happen that will reinforce the fact that Lagos is in a joyful mood. Lagos is celebrating, and Lagos is inviting the whole world to celebrate. But of course, you know that that's not just what 2017 has in stock. We're building 5 new stadia. We're building 5 new theaters across all the 5 senatorial, all the 5 divisions in Lagos State, in Epe, in Ikorodu, in Badagry, Lagos Island, and Ikeja. And this is in sync with the electoral promises of His Excellency that no part of Lagos will be left behind.
Other living legends also rocked the State House.
Ambode ti ṣe títì tuntun sí gbogbo Èkó pátápátá. Ọ̀tàjákèjádò ní gbogbo kọ́nà ní gbogbo Èkó pátápátá. Lagos State Governor, ẹ kú iṣẹ́. Ambode your excellence, ẹ kú iṣẹ́ Èkó. Lagos State Governor, ẹ kú iṣẹ́. Akínwùmí Ambode, ẹ kú iṣẹ́ ìpínlẹ̀ Èkó. Akínwùmí Ambode, ẹ kú iṣẹ́ ìpínlẹ̀ Èkó. Ìtẹ̀síwájú ìpínlẹ̀ Èkó ló jẹ wá lógún. Ìtẹ̀síwájú ìpínlẹ̀ Èkó ló jẹ wá lógún. Jagaban aṣíwájú tiwa fún gbogbo Yorùbá pátápátá pátá. Aṣíwájú lẹ́nìkan mú ẹ máa fọ̀hún. Ó ti ṣe bó ti tọ́, ó ṣe bó ti yẹ. Jagaban lẹ́nìkan mú ẹ máa fọ̀hún. Ó ti ṣe bó ti tọ́, ó ṣe bó ti yẹ. Ó wẹ̀, ó yán kọ̀ọ̀kan. Ó ti wẹ̀, ó yán kọ̀ọ̀kan o.
Hey, ọmọ gbé mi sáyà, hey, gbé mi sáyà. Bàbá tó bí mi lọ́mọ kò máa sọ mí lọ́kùn. Kí ló wá dé tó ní pé mi lọ́kùn? I be your uncle, your uncle dey for your village. Go take your man to make you plenty. I might be 40 someday.
It's been an interesting time here at the State House with vintage artists celebrating and dining with the state governor, Akinwumi Ambode. And that has been our package for today. Why don't you join us next time for another interesting episode of Inside Lagos. Many thanks for being there. I'm Adedoja Salam Adeni. See you next time.